Music Phase, real indigenous music.
Arólú Táíwò
Bàbá sọgbọ́n nípa bàrí lọ́lọ́rẹ́ bàrí lọ́lọ́rí.
Ó náà lọ́kẹ́tọ̀ ó lòdù wá tún gbé.
Bàrí lọ́lọ́rẹ́ bàrí lọ́lọ́rí. Tọ́lọ́dá fújì sílẹ̀ sẹ́ni Barrister ni. Bàrí lọ́lọ́rẹ́ bàrí lọ́lọ́rí. Adéyínká ọmọ Agbájé lọ́lá. Adéyínká ọmọ Agbájé lọ́lá. Ló sọ wẹ́rẹ́ di fújì lórí tán. Ẹni bá sọ pé Barrister ti kọ̀ mọ́. Ẹni bá sọ pé Barrister ti kọ̀. Ìyá ń pẹ̀kọ́ Àyìndé mọ̀ ni. Ẹni bá pẹ̀kọ́ Barrister ti ní. Tó jẹ́ nínú ọlá ọmọ Agbájé lọ́lá. Ẹlẹ́dàá òkú ọ̀rọ̀ mọ̀dá. Ẹlẹ́dàá òkú ọ̀rọ̀ mọ̀dá.
Ẹlẹ́dàá òkú ọ̀rọ̀ mọ̀dá. Ẹlẹ́dàá òkú ọ̀rọ̀ mọ̀dá. Sàsọ́ yáyá ni ẹ̀wá tún gbé dé. Sunday yé ó tún sọjí. Sàsọ́.
Ọmọ ayọ̀ máa wọlé mọ́ra. Èyí bá jogún mi ọmọ ayọ̀. Èyí Òṣùpá Sáyídì. Ọmọ ayọ̀ ọ̀rọ̀ alábọ̀sí owó ti ṣe. Ọ̀rọ̀ àfibí sọ́nà rẹ̀ òwò àwọn ti ṣe. Ìmọ̀tara ẹni nìkan màlúù ń ṣe wọn. Bàbá kọ́ sàlámà lẹ́kùn bàbá gbé yan wọlé. Ó gbé yan wọlé ewúrẹ́ jiyàn. Ewúrẹ́ jiyàn ó sì tún fọ́ àbọ̀. Ìrònú ẹ̀wọ̀ kò wá tó ti yan. Ìrònú yàn kò wá tó tàwọ̀. Ìrònú mi ni ó pọ̀ ọ̀tá mi. Ìrònú mi ni ó pọ̀ ọ̀tá mi.
Ìrònú mi ni ó pọ̀ ọ̀tá mi. Ìrònú mi ni ó pọ̀ ọ̀tá mi. Ó láì ṣoṣo àbẹ̀ bàbẹ̀ bàbẹ̀ ìṣoṣo ti tó. Àdìgẹ́ alágbọ̀n.
Èèyàn lájọ́kù ọmọ ayọ̀ yóò ṣe. Èèyàn lájọ́kù ọmọ ayọ̀ yóò ṣe.
Sọ̀rí tó máa wò wá sọ̀rí ẹlẹ́gbẹ̀ẹ́ àwa tó gbọ́. Ègbè ègbè kì í yáyì àwa ló dé.
Èèyàn lájọ́kù ọmọ ayọ̀ yóò ṣe. Ọ̀làjọ́kù ọmọ.
Ọmọ ayọ̀ yóò ṣe.
Bàbá èrè kò wá jẹun.
Sọ̀rí wọ́n máa sọ̀ wá aládò àwa tó gbọ́. Ègbè.
Bàbá Òṣùpá Sáyídì ìgbẹ́jọ́. Bàbá Tàlàbí lè bá tún bá wọ́ndà. Gbogbo Èkó náà máa èrè kò. Bàbá Èkó ló mọ ìyówó.
Music Phase, real indigenous music.